Ẹ̀yin èèyàn, drama míì mọ̀ tó ṣẹlẹ̀ lónìí ní pápákọ̀ òfurufú. Àwọn kan ní Kwam 3 lélẹ̀, àwọn kan ní 4 ní àkàntì ẹ̀ wá mọ nọ́mbà tó jẹ́ mọ́. Ẹ̀yin èèyàn, ẹ tún wá wò ó lónìí olónìí mọ̀ ní eléyìí mọ̀ tó ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú tí arákùnrin kan tí ó da ọkọ̀ ojú òfurufú Enugu Airline tó dàrú gbùrùgbùrù. Ah, kódà ọ̀rọ̀ fẹ́ẹ́ dìbò ló yá mi. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ 2027 mọ̀ tí ó mọ̀ tó ti ń le koko báyìí, bí ààrẹ Jonathan ṣe kan mínísítà Keyamo tó kan lábùkù wípé, "Ah, ah, èwo ní advice ìsọnù tí ẹ ṣáà ń pariwo pé mi ò lè jáde ẹ gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2027 lábẹ́ ẹgbẹ́ òṣèlú tó bá wù mí? Ẹ wò, ẹ dákẹ́jàre, ẹ gbé advice yín lọ. Ah, mo mọ ohun tó ṣẹlẹ̀, mo mọ ohun tó tọ́, mo mòfin Nàìjíríà." Ẹ̀yin èèyàn, kí lọ̀rọ̀ yẹn bá dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ wo, wọ́n gbé ẹ̀yin èèyàn débẹ̀. Ah, àwọn olóṣèlú Nàìjíríà, ẹ rí i pé wọ́n rántí aráàlú mọ́. 2027 sáà ló gbòde kan, ìyẹn ìkan. Ẹ wo, ilé ẹjọ́ kan lórílẹ̀‐èdè Finland ó mọ̀ ti sọ Simon Ekpa, wọ́n ti sọ sẹ́wọ̀n o. Ẹ̀wọ̀n ọdún 6 ni wọ́n sọ Simon Ekpa sí o. Ẹ wá mọ̀ gbọ́ o, ẹ wá wọ àwọn ẹ̀sùn tí wọ́n kà sí Simon Ekpa, tí wọ́n kà sí lẹ́sẹ̀ o. Ah, ó lágbára o. Bẹ́ẹ̀ náà làwọn ológun náà ń sọ̀rọ̀ pé, ah, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ instigate, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń finance, tẹ́ ẹ̀ ń fi owó rọ̀gùnrọ̀gùn, tẹ́ ẹ̀ ń fi ń finance àwọn èsì òkọ́kú, ẹ wò, kò síbi tẹ́ ẹ wà, gbogbo yín la máa mú. Bó o ló ṣe jẹ́, ẹ̀yin èèyàn, ìkànnì Araba Níjàre, mo tún ti gbé dé àkójọpọ̀ níbi tí a ti ń fẹ́ ẹ̀yin èèyàn wa ní àwọn update gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa ni. Ẹ máa bá wa share ẹ, ẹ máa pín lógúnlógún, ẹ máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ̀yin èèyàn, drama míì mọ̀ tó ṣẹlẹ̀ lónìí ní pápákọ̀ òfurufú. Àwọn kan ní Kwam 3 lélẹ̀, àwọn kan ní 4 ní àkàntì ẹ̀ wá mọ nọ́mbà tó jẹ́ mọ́. Ẹ̀yin èèyàn, ẹ tún wá wò ó lónìí olónìí mọ̀ ní eléyìí mọ̀ tó ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú tí arákùnrin kan tí ó da ọkọ̀ ojú òfurufú Enugu Airline tó dàrú gbùrùgbùrù. Ah, kódà ọ̀rọ̀ fẹ́ẹ́ dìbò ló yá mi. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń ṣiṣẹ́ ní pápákọ̀ òfurufú àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n wà nínú ọkọ̀ ojú òfurufú, wọ́n gbọ̀jẹ̀gẹ́ lélẹ́yìí o. Ní ti wíwọ́, ní ti wíwọ́, wọ́n wọ́ alàgbà yìí, wọ́n wọ́ bẹ́ẹ̀lẹ̀ lónà ń ságídí pé ẹ fi mí lẹ̀sẹ̀, ẹ fi mí lẹ̀. Ẹ̀yin èèyàn, ọjọ́ wo wá ni à ń da ọkọ̀ ojú òfurufú, à ń dàrú, à ń dá wàhálà lẹ́yìn? Ọjọ́ wo ló fẹ́ pin báyìí? Àwọn kan ń sọ wọ́n ní ìgbà tó ti jẹ́ pé àwọn ẹni tó bá hùwà àbàjẹ́ níjọba ń reward, ni wọ́n ń fún l'award, tí wọ́n tún ń fún wọn contract, pé ọ̀nà wàá dà tírú nǹkan báyìí continue láti máa ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn, ó lẹ́ ń wò ẹ̀ ọkùnrin ni òṣèré rí, ó lẹ́ ń rí tí wọ́n ń wọ̀ bí wọ́n ṣe ń fà ń ṣòkòtò ni wọ́n ń fà lẹ́wù pé ọ̀bọ̀lẹ̀ níṣẹ́, kó tó di pé lẹ́yìn ọ̀rẹ́ yẹn wọ́n sáà gbé sínú mọ́tò wọn. Inú airline tẹ́lẹ̀ ti ṣẹlẹ̀ ní Enugu Airline òun lélẹ́yìí ti ṣẹlẹ̀. Nàìjíríà, ah, we too dey play for this country. Kọ́lọ́n kó ṣàánú wa. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ mọ̀ ti ń di oníworo sí woro, bó ṣe di pé àwọn olóṣèlú tí wọ́n ti ń kanra wọn lábùkù olóròǹbó. Ẹ̀yin èèyàn, ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ìgòkègbodò ọkọ̀ ojú òfurufú ní Nàìjíríà, ìyẹn alàgbà Festus Keyamo SAN, ó mọ̀ ló mọ̀ tí ń fún ẹni tó jẹ́ ààrẹ àná Goodluck Jonathan, tó mọ̀ ń fún ní advice pẹ̀lú Professor Chidi Odinkalu. Àwọn méjèèjì náà mọ̀ ń sọ fún ààrẹ Goodluck Jonathan wípé, ààrẹ Jonathan, ẹ̀yin ẹgbẹ́ òṣèlú PDP, ẹ má mọ̀ fi ààrẹ Jonathan kẹ́ ẹ fà jáde gẹ́gẹ́ bí òǹdíje ẹ o lọ́dún 2027. Nígbà tí wọ́n tẹ̀síwájú ní ọ̀rọ̀ wọn, wọ́n ní Jonathan ò lè jáde mọ́ o, pé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n mọ̀ ti búra fún ààrẹ Goodluck Jonathan gẹ́gẹ́ bí ààrẹ. Abẹ́ ti gbàgbé, ẹ̀yin ẹgbẹ́ òṣèlú PDP, ẹ má mọ̀ fi àǹfààní tẹ́ ẹ ní láti fa olùdíje kalẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀ tí ó díje fún yín fààrẹ Nàìjíríà, ẹ má fi àǹfààní yẹn ṣòfò. Ó lágbára o. Alàgbà Keyamo àti Professor Chidi, àwọn ni wọ́n mọ̀ advise ẹgbẹ́ òṣèlú PDP àti ààrẹ àná Goodluck Jonathan. Lẹ́ni tó jẹ́ àbúrò ààrẹ àná, ìyẹn alàgbà Robert Jonathan, lòun náà bá mọ̀ fèsì, ó ní Kẹ̀yàmó o, ah, ah, Professor Chidi, ẹ̀yin gangan fúnra yín ẹ̀ mọ̀ pàgbẹ́jọ́rò lèmi náà.
Mo mòfin àmọ́ tí ń ṣẹlẹ̀ lọ́rọ̀ Nàìjíríà. Ẹgbẹ́ advice ìsọnù yín, ẹgbẹ́ sẹ́gbẹ́ kan àbẹ̀yìn ń sẹ́. Kódà ló bá mọ̀ tó tẹ̀síwájú, ó ní ẹ̀gbọ́n mi Goodluck Jonathan, ó lè mọ̀ wípé àwọn sáà jìnkànjìnkàn, àwọn amòfin ńláńlá lẹ́gbọ́n mi ní lọ́dọ̀ tó yẹ pé advice tó tọ́ wọn ò fún. Kí wàá lẹ́jọ́ ti yín sẹ́yìn lẹ́sàn tí a ṣe fún wa ni? Àwa náà mọ tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, a sì mọ tí òfin Nàìjíríà tó sọ. Wọ́n ní fúdìí èyí, bóyá rẹ̀ ó kàn tiẹ̀ jáde, bóyá kò ní jáde, ẹ mọ̀, ẹ sáà ń yọjú ràn sọ̀rọ̀ tí ò kàn yín. Ẹ wo, ẹ lọ tó lé yín jàre, kẹ́ ẹ gbẹ́nu dákẹ́, kẹ́ ẹ yé dá sí gbogbo nǹkan tí kò kàn yín. Ẹni tó jẹ́ àbúrò fún ààrẹ àná Goodluck Jonathan, òun ló ń sọ̀rọ̀ yẹn o, tó ń takù àwọn ẹgbẹ́ olóṣèlú. Ẹ̀yin èèyàn, 2027 ò mọ̀ tí ì dé, kọ́lọ́n kó mọ̀ kó wa yọ. Gbogbo àwọn olóṣèlú Nàìjíríà báyìí, wọn wàá rí nǹkan míì sọ mọ́ àfọ̀rọ̀ 2027, ọ̀rọ̀ election òun ló wá gbòde kan. Kọ́lọ́n kó ṣàánú wa ni. Ẹ̀yin èèyàn wa, ẹ màmá bá wa ṣíà ẹ ìmí ìtìmọ̀ tó ń bẹ ń bì, ọ̀rọ̀ Simon Ekpa mọ̀ ni. Ilé ẹjọ́ kan tí ń bẹ lórílẹ̀‐èdè Finland, wọ́n mọ̀ ti sọ Simon Ekpa, wọ́n ti sọ sẹ́wọ̀n o. Ẹ̀yin èèyàn màmá gbọ́ oríṣiríṣi àwọn ẹ̀sùn kànjànkànjàn ó mọ̀ ni wọ́n mọ̀ kàn sí, ni wọ́n kà sí Simon Ekpa, ni wọ́n kà sí lẹ́sẹ̀ o. Ara àwọn ẹ̀sùn èyí tí ilé ẹjọ́ tí ń bẹ lórílẹ̀‐èdè Finland ọ̀hún tó kà sí Simon Ekpa lẹ́sẹ̀ ò ní wípé wọ́n ní Simon Ekpa pé ó jẹ́ kan o, pé kódà ògbólógbòó ni o nínú àwọn tí ń sẹnu fún ìjìjàǹgbara pé wọ́n fẹ́ gba orílẹ̀‐èdè Biafra ní tipátipá, ní tìkúùkù. Wọ́n tó wá sọ, adájọ́ tó gbèdájọ́ kalẹ̀, ó ní Simon Ekpa, ó ní lo social media rẹ̀ láti máa dá wàhálà alẹ̀ ẹ ò ní agbègbè tí wọ́n ń pè ní Biafra region. Wọ́n ní wọ́n tún ń pè ní South South láàrin ọdún 2021 sí ọdún 2024. Adájọ́ ọ̀hún tún tẹ̀ síwájú wípé Simon Ekpa, ó tún lu àwọn èèyàn tó ní o ní orílẹ̀-èdè ọ̀hún, ìyẹn lágbègbè Biafra, láti máa dá wàhálà alẹ̀. Wọ́n ní àìmọye nǹkan oríṣiríṣi bí àwọn nǹkan ìjà olóró lóríṣiríṣi ó ní wọ́n kà bí àwọn nǹkan tó lè dùn gbàmù bí àdó olóró, wọ́n ní àtàwọn nǹkan ìjà olóró lóríṣiríṣi àwọn nǹkan tó lè pààyàn, tó lè ṣe àwọn èèyàn ní jàǹbá, wọ́n lò ní Simon Ekpa ní fi ránṣẹ́ sí àwọn èèyàn tí ń bẹ ní Biafra. Bákan náà, wọ́n ní gbogbo àwọn tó jẹ́ alátẹ̀lé rẹ̀ tí wọ́n ń tẹ̀lé lórí social media, pàápàá jùlọ lórí ẹ̀rọ ayélujára Twitter táwọn èèyàn ń pè ní X báyìí, wọ́n ní níbẹ̀ ìmọ̀ ń sọ fún gbogbo àwọn tí ń tẹ̀lé wípé ẹ wo, ẹ lọ bẹ̀, ẹ lọ dábẹ̀rú, ẹ gbọ́dọ̀ gbà tipátìkúùkù la fi gbọ́dọ̀ gba Biafra. Wọ́n ní ó instigate àwọn èèyàn láti máa dá wàhálà alẹ́ o ní Biafra land o. Wọ́n ní fún di èyí, kódà wọ́n tún ní ẹ̀sùn míì kan tún wà níbí tí wọ́n ní ó tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ pé ó lu jìbìtì lórí ọ̀rọ̀ táàsì. Wọ́n sáà ká gbogbo ẹjọ́ lẹ́yìn ọ̀rẹ̀yìn, ilé ẹjọ́ gbèdájú ẹ̀ kalẹ̀ wípé dandan ni o pé Samuel Ekpa yóò ṣe ẹ̀wọ̀n o. Kódà ẹ̀wọ̀n ọdún 6 ni wọ́n ní Samuel Ekpa ni ó ṣe lórílẹ̀‐èdè Finland o. Àwọn tó sì jẹ́ ọ̀gá ilé ológun Nàìjíríà náà, àwọn náà ti ń sọ̀rọ̀. Wọ́n ní gbogbo ẹ̀yin ìyókù tí ẹ̀ ń fún àwọn tí wọ́n ń dà lúrú lówó tẹ́ ẹ̀ sí Nàìjíríà, ṣé ẹ ti rí pé kò síbi tẹ́ ẹ wà tí ọwọ́ òfin ò ti ní tẹ̀yìn? Wọ́n ní ti Simon Ekpa yìí, ìyẹn Simon Ekpa, wọ́n ní kó yá tètè jẹ́kọ̀ọ́ ńlá fún yín pé ibikíbi tẹ́ bá wà ní gbogbo àgbáyé o, kò síbi tí ọwọ́ ò ti ní tẹ̀yìn o. Ẹ̀yin èèyàn, bó lẹ̀yin ṣe rí gbogbo ọ̀rọ̀ yìí bó ṣe ń lọ sí, ẹ máa share, ẹ máa pín, ẹ máa fi èrò ọkàn yín hàn sí abala àríwísí wa, ìyẹn comment section wa. Àwọn ológun Nàìjíríà mọ̀ tó ṣe àṣeyọrí ńlá bí ọwọ́ ṣe tẹ ògbólógbòó ọ̀daràn ńlá kan. Kódà eléyìí, wọ́n ní ìbọn òun ní máa ń rọ ìbọn àwọn ọta lóríṣiríṣi, òun ní rọ ti ń kó fún àwọn èsìn òkọkú tí ń dà wọ́n láàmú lágbègbè Òkè Ọya lọ́hùn-ún o. Wọ́n porúkọ àwọn méjèèjì tọ́wọ́ tẹ̀ ọ̀hún, wọ́n ní ìkan jẹ́ Abdulsalam Muhammed, ẹlẹ́ẹ̀kejì ni wọ́n pè ní Aminu o Mama. Wọ́n ní ọwọ́ ti tẹ àwọn méjèèjì báyìí. Kódà ìpínlẹ̀ Katsina ó ní wọ́n ti mú wọn. Ẹ wo àwọn jágàmù, ẹ wo ọta bó ṣe pọ̀ rẹpẹtẹtẹtẹ. Ah, ó mọ̀ wá lágbára, kọ́lọ̀ ń kó mọ̀ kó ayọ́ lu ìmọ̀ ni. Ọwọ́ ti tẹ̀ wọ́n o. Ara àwọn àṣeyọrí táwọn àjọ ológun tí wọ́n ṣe nù ú o.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn lògbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ní Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà.
Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, ìyálájé ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire, bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní rárun ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìn ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹ wo àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣemí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣoògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ní.
Ìyẹn high blood pressure.
Hypertension, òògùn rẹ̀ ní. Kó ti dán ogúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí òrìn kan mọ̀ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wó fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú, ẹ lò fún un.
Mọ́mí wa,
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa òun ni wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó sì wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín ní ìsìn yóò lọ ọmọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ, àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọn mọ̀ bọ́ wọn, ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé ah, nọ́mbà wọ́n là wà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀lù la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.